Rọ̀ngọ̀nà báyìí ni Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ ranjú mọ́ ọ̀kan roorooro nígbà tí wọ́n rí ẹni náà. Mr. Ọ̀kẹ́ tí ń ṣe arákùnrin tó bá wọn rí fóònù wo ojú wọn. Ó ní ṣé kò sí. Ẹ káàbọ̀ padà sí ìtàn wa, ìtàn aládùn Ìrìn Àjò, apá kẹrin rèé. Ẹ máa bá wa kálọ. Ẹ dákun, ẹ má gbàgbé láti máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Kẹ́ ẹ sì mọ̀ wípé aago 8 alaalẹ́ ni ìtàn wa yóò mọ drop ní abala yìí ní Ìtàn and Update TV. Mr. Ọ̀kẹ́ sọ fún àwọn méjì wípé tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi. Ó sì mú àwọn méjì lọ sí ìta ní iwájú ilé ọtí náà. Ó bi wọ́n wípé kí ló ṣẹlẹ̀. Bọ́sẹ̀ dáhùn wípé, ah, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, bàbá kan tá a rí lọ́ọ̀kan ń bẹ̀ yẹn, òun ni ọkùnrin tí ìyàwó wọn gbà wá sílé ní ìgbà kan sẹ́yìn kí ìyá mi tó dolóògbé. Ó sì ní àwọn ọ̀rọ̀ kan tí ìyá mi sọ fún mi tó fẹ́ fara pẹ́ wípé bàbá náà ṣe ìkà kan fún wọn, ṣùgbọ́n ìyá mi ò nà tán fún wa. Bí ọgbọ́n orí mi ṣe gbé, ó jọ wípé ejò lọ́wọ́ nú. Arákùnrin tó bá wọn rí fóònù tí ń ṣe Mr. Ọ̀kẹ́ yìí ní, èwo nínú àwọn ọkùnrin tó mọ tí ń bẹ̀ yẹn nìyẹn sọ? Bí ìgbà tó jẹ́ wípé Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ ti ń retí kí Mr. Ọ̀kẹ́ ó béèrè ìbéèrè yìí, ní kíákíá ni wọ́n júwe aṣọ tó wọ̀, fìlà tó dé àti bí ó ṣe jókòó lọ́wọ́lọ́wọ́ báyìí. Mr. Ọ̀kẹ́ ní, ẹ̀ẹ́, ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Mú fóònù ẹ wá fún mi padà. Ah, Bọ́sẹ̀ ní ṣé kò sí sà? Arákùnrin Mr. Ọ̀kẹ́ náà ní má ṣe yọnu, ṣáà fún mi ní fóònù ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí mú wá. Ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà Bọ́sẹ̀ wípé àbí bóun ṣe dárúkọ ẹnìkan tí òun rí ní ọ̀kan tí òun mọ̀ ló jẹ́ kí inú bí arákùnrin tó bá wọn rí fóònù ni. Bọ́sẹ̀ bá lọ rí ìkùnrin, má bínú sa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bàbá náà ní rárá. Ó rò ó nínú ọkàn rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé ìyẹn Mr. Ọ̀kẹ́, nínú ọkàn rẹ̀ ló ti ń sọ wípé ṣé kìí ṣe obìnrin tí Àdèlé ń sọ lánàá ni ìyá àwọn ọmọ yìí ní ilé ọtí ní àná, níbi tí gbogbo wọn jókòó sí tí wọ́n ti ń mu ọtí, ní Mr. Àdèlé ń sọ̀rọ̀ fatafata fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ìjọ wà lórí àga àti Mr. Ọ̀kẹ́ yìí? Ṣé bí Mr. Ọ̀kẹ́ ò ń ṣe ọ̀rẹ́ Mr. Àdèlé, ṣùgbọ́n wọ́n jìjọ máa ń pàdé nílé ọtí. Ẹ sì mọ̀ wípé tí àwọn ọkùnrin bá pàdé nílé ọtí, wọ́n máa ń dọ̀rẹ́ ara wọn ni. Kódà ìyẹn ò ní kí wọ́n mọ ilé ibi tí oníkálukú wọn ń gbé. Mr. Ọ̀kẹ́ ń rò sínú ọkàn rẹ̀ wípé àbí ìyá àwọn ọmọ yìí ni ẹni tí Àdèlé ń sọ lánàá? Kí ni ohun tí Àdèlé sọ lánàá níbi tí wọ́n ti ń mu ọtí? Ó ní arákùnrin kan tí wọ́n máa ń pè ní Elépo. Wọ́n jìjọ wà lórí tábìlì ọtí wọn, àwọn 10 náà ni wọ́n yípo tábìlì náà tí wọ́n ti mu ọtí. Elépo yìí wá dá ọ̀rọ̀ kan sílẹ̀ wípé, ah, ọmọbìnrin tó wá bá wa gbé yìí ló tú àárín mi àti ìyàwó mi o. Ìyàwó mi náà lè sì lọ lu ọba báyìí torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín èmi rẹ̀ ló fi kó àwọn ọmọ mi tó sì lọ lu ọba. Ní gbogbo àwọn tó wà lórí ìjókòó wá béèrè wípé, ah, kí ni ọmọbìnrin náà ṣe fún ẹ? Kí lẹ jọ ṣe fúnra yín? Ni arákùnrin tí wọ́n ń pè lélépo ìbá ní, ó wá gbé ńlé wa ní bíi mọ̀lẹ́bí ìyàwó mi ní, ṣùgbọ́n wọ́n ń ṣe mọ̀lẹ́bí bẹ́ẹ̀ ṣá. Ó wá gbé ńlé wa, ìjọkùnrin sì mú mi, mo sì kẹnu sí pé kó jẹ́ kájọ máa, ó ti yé yín. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni, ó ti yé wa. Ìyẹn nínú èrò tí Mr. Ọ̀kẹ́ ń rò níwájú ibi tó dúró sí pẹ̀lú àwọn Bọ́sẹ̀ àti Túndé o. Àwọn ọmọ iṣẹ́ à ń wò bó ṣe ń ronú, wọn mọ ohun tó ń rò. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú pẹ̀lú èrò tó ń lọ nínú ọkàn Mr. Ọ̀kẹ́ ní àsìkò tó dúró síwájú Bọ́sẹ̀ àti Túndé. Mr. Ọ̀kẹ́ tẹ̀síwájú nínú èrò rẹ̀. Ó ní, abájọ nígbà tí elépo sọ wípé, ah, ọmọbìnrin ló jẹ́ kí ìyàwó mi kó àwọn ọmọ mi lọ ìlú ọba. Gbogbo àwọn tó wà lórí ìjókòó pẹ̀lú òun alára òun wá ń bi wọ́n wípé kí ló ṣẹlẹ̀? Ní elépo wa sọ wípé òun kẹnu sí i kó jẹ́ káwọn jọ máa bára wọn ṣe. Arábìnrin wa ní òun ti gbọ́. Lẹ́yìn náà wá lọ pé ìyàwó òun, ó wá sọ fún un pẹ̀lú ohun tó ká sílẹ̀ báyìí nínú ṣe bí ìyàwó òun pé, ẹ́, ìwọ lè ṣe eléyìí fún mi? Wọ́n mà bẹ́ẹ̀ títí títí kò mà gbọ́ o. Bí arábìnrin ṣe kó àwọn ọmọ tó lọ ìlú ọba, pé látìgbà tí ìyàwó òun sì ti lọ ìlú ọba, òun ò gbádùn ara òun mọ́, tóun bá mutí òun ò lè sùn. Ní Mr. Adele wá dáhùn wípé, ọ ò ṣáàpù rárá, ṣé bá arábìnrin kan náà ni ìyàwó mi gbà sílé ní oṣù bíi mélòó sẹ́yìn. Mo kẹnu sí náà pé ńgbà tí ìjọkùnrin dẹ̀ gbé mi, mo dẹ̀ kẹnu sí wípé jẹ́ àjọ máa jáde. Ló bá ní kí n má worry, pé rárá òun ò ṣe o. Ó sì tún sọ fún mi wípé, ẹ wò, ẹ má worry, mi ní sọ fún ìyàwó yín o. Débi sì mọ̀ pé yóò sọ. Ń gbò pọ́sẹ̀ 3 báyìí, mo yáa dáa bí ọgbọ́n, mo fún ìyàwó mi lówó kan, 300,000 ni. Ìyàwó mi sì ti ná lára owó náà, owó tó kù ń bẹ́ ò ju 150,000 mọ́. Ní bá tún fúnra mi kówó òun kó mi tí ìyàwó mi kò sí. Bí ìyàwó mi ṣe lọ́ba nìyẹn pé owó mi tó kó ń kọ́, ló bá lóun mọ nǹkan kan.
Èmi náà bá súnmọ́ pé wọ́n ń bí ìwọ ló mú un, torí àjù mẹ́ta lọ nínú ilé, àwọn ọmọ rẹ̀ ń wọ ibi tí ìyàwó mi kówó sí, ìwọ nìkan ló máa ń wọbẹ̀. Bá a ṣe lọ mú lọ sí ẹ̀yìn káńtà nu, ọjọ́ 6 ló ń bẹ̀. Ńgbò máa kó ń bẹ̀ báyìí, ìyàwó mi ló lé dànù. Mo ní Ọlọ́run ṣeun tí kò jẹ́ kí àárín mi àti ìyàwó mi dàrú. Nǹkan tó bá ti ṣe fún un elépo ní ọgbọ́n kan dẹ̀ tún leléyìí o. A kò lọ ní kò dẹ̀ ní sí wàhálà láàrin mi àti ìyàwó mi. Ibi tí Mr. Ọ̀kẹ́ ti ń sọ yìí pé ṣóbìnrin yẹn máa dáríjì yín ṣá, ó wá sọ ọ̀rọ̀ yìí síta. Bọ́sẹ̀ wá ní sà, a ti dúró síwájú yín látàárọ̀, ẹ sọ nǹkan kan. Mr. Ọ̀kẹ́ ní má ṣe yọnu, ṣẹ́rí mú fóònù ẹ fún mi. Tó bá ti di ọ̀la, fúnra ara mi ní ń pè yín, ń pè sórí fóònù ìwọ Bọ́sẹ̀. Ẹ wá rí mi, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. Bọ́sẹ̀ ní ẹ ní sùúrù sà, ìyá wa tí ń ṣe ẹ̀gbọ́n ìyá wa tẹ̀lé wa dé, àjùjọ débì báyìí ni, ẹ jẹ́ kí wọ́n kí yín. Báyìí ni Bọ́sẹ̀ ṣe ṣẹ́wọ́ sí ọ̀kan. Ìyá náà bá sáré dé gidigidigidi ló bá kí wọ́n rà sà, ẹ má bínú, àjùjọ wá ni o, èmi kò ní kí n ta kété ni pé ẹ lè má fẹ́, ẹ lè má wò pé àwọn ọmọ ẹlẹ́ni kí wọ́n wá rí yín, èwo ni tèmi ìyá wọn, ẹ má bínú. Arákùnrin náà ní mi ò bínú, mi ò bínú, ẹ má wọrí, mo ti gba fóònù padà lọ́wọ́ wọn, mo fẹ́ fi ṣe nǹkan kan, tó bá ti di ọ̀la màá pè yín. Wọ́n ní kò burú o. Báyìí ni wọ́n ṣe lọ. Báyìí náà ni Mr. Ọ̀kẹ́ ṣe padà sí ilé ọtí. Ó jókòó síbẹ̀, gbogbo wọn kíra wọn, ó ṣe gbogbo àsìkò tí Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ ń bá Mr. Ọ̀kẹ́ sọ̀rọ̀ yìí, Mr. Adélé ò wẹ̀yìn, ó ń mutí lọ ń tiẹ̀, ó ṣe fàájì lọ́pọ̀ láwọn ọ̀rẹ́ rẹ̀, kò rí Bọ́sẹ̀, bẹ́ẹ̀ sì ni kò rí Túndé. Lẹ́yìn tó di ọjọ́ kejì, Mr. Adélé padà sílé ọtí ní nǹkan bí aago 4 ọjọ́ Sátidé ní ọjọ́ náà jẹ́. Gbogbo wọn jìjọ jókòó bí wọ́n ṣe máa ń jókòó, wọ́n ń ṣàwàdà. Láàrin kan, Mr. Adélé mú fóònù tí ń ṣe fóònù Túndé, tẹ̀ kó ká ohùn sílẹ̀, ìyẹn recording. Ó wá mú fóònù tiẹ̀, ó mú sórí tábìlì. Ló bá ń béèrè lọ́wọ́ elépo, ìyẹn ọkùnrin tó sọ̀rọ̀ ní ìjẹrin wípé arábìnrin tí òun kẹnu sí tó jẹ́ ẹbí mọ̀lẹ́bí ìyàwó òun ló jẹ́ kí àárín òun àti ìyàwó òun tú. Ló bá ní elépo, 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 ìwọ tó lọ gbé súnmọ́ àbúrò ìyàwó rẹ tí ìgbéyàwó rẹ fi tú, ó jẹ́ sọ́ra rẹ, tó bá ti fẹ́ ìyàwó mi mọ́ serú ẹ̀ mọ́ o. Mr. Adele wá dáhùn wípé kí ni ọkùnrin lọkùnrin mo máa jẹ́jàre. Eléyìí ló mú kí Mr. Ọ̀kẹ́ fi àǹfààní òun tún béèrè lọ́wọ́ Mr. Adele pé Adele, tí ẹ̀gbọ́n náà wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ kan jẹta, obìnrin tó sọ pé ó kẹnu sí yẹn, ṣèbí kò tí ì fọkọ, tí o fẹ́ fi ṣèyàwó kejì ni. Báyìí ni Mr. Adele tún wá tú ọ̀rọ̀ yìí mú látilẹ̀. Ó ní ta ni? Ọmọ méjì ló bí, ìkan ń jẹ́ Bọ́sẹ̀, ìkan ń jẹ́ Túndé. Bí Mr. Adele ṣe sọ gbólóhùn yìí ní elépo ní Adele, àyìn tó ti bímọ méjì, ìyàwó ilé ni wọ́n ń ta sí, gbogbo ara ti dànù. Mr. Adele ní bò wo fọ́tò rẹ̀ rèé, ó dúró sámsám ni, tó bá rẹ̀yìn rẹ̀ báyìí ó dúró ní kíkí bí ẹni òbí mọ rí, tó bá tó níwájú rẹ̀ pàápàá ara rẹ̀ dá ṣákáṣáká. Nbo èmi mọ̀ máa ń sọ oúnjẹ kí n tó jẹ́ ni o, oúnjẹ oúnjẹ kó ń jẹ o. Gbogbo wọn tún rẹ́rìn. Ló bá ní wo fọ́tò rẹ̀ rèé. Báyìí ló ṣe fi fọ́tò ìyá Bọ́sẹ̀ wọn gbogbo wọn lórí ìjókòó. Lẹ́sẹ̀kẹsẹ̀ Mr. Ọ̀kẹ́ fi ọgbọ́n ká gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ òun pátá àti ohun tó sọ sílẹ̀. Nígbà tó wá sọ eléyìí tán, ó sọ débi pé nígbà tí wọ́n mú lọ ẹ̀wọ̀n pàápàá tí wọ́n mú dé, ó tún mú fọ́tò ká sílẹ̀ lásìkò tí àwọn ọlọ́pàá yọ̀ǹda ìyá Bọ́sẹ̀, tí ìyá Bọ́sẹ̀ ti ń lọ, tó ń dáhùn nínú fọ́nrán náà wípé kẹ́rù ẹ kó má lọ, àfẹ́rí ẹ ń bí ó lé ní ẹ́. Ó tún mú fọ́nrán náà, ó fi wọ̀n wọ́n lórí ìjókòó ńbẹ̀. Nígbà tí Mr. Adele ṣe eléyìí tó rí pé òun ti rí ẹ̀rí tó dájú, gbogbo wọn tún dúró ń gbòdì ọwọ́ ọ̀rọ̀lẹ́ wọn kíra wọn. Ó darí lọ sílé. Aṣọ tó wọ̀ ń gbò ń lọ ilé ọtí, ìyẹn gíní funfun, ó yí i padà, ó wọ aṣọ míì, ó kó sínú mọ́tò, bó ṣe gba ilé àwọn Bọ́sẹ̀ lọ rèé. Ṣe bí ẹ̀gbọ́n ìyá àwọn Bọ́sẹ̀ ti júwe ibi tí wọ́n ń gbé fún un. Ó débẹ̀, ó rí ìyá wọn, ìyẹn ẹ̀gbọ́n ìyá wọn, ó rí àwọn ọmọ náà. Ó ní àṣírí kan mo fẹ́ sọ fún yín, ṣùgbọ́n Bọ́sẹ̀, mo fẹ́ bi ẹ́, kí ni ọ̀rọ̀ tí ìyá rẹ sọ fún ọ kó tó jáde láyé? Bọ́sẹ̀ ní ìyá mi sọ fún mi wípé irọ́ ni wọ́n pa mọ́ òun, pé òun ò jí owó. Ó sì sọ wípé òun fura wípé ọkọ màmá tí ń ṣe Mr. Adele ló ṣe iṣẹ́ náà, nítorí ó fi nǹkan kan lọ òun tí òun ò gbà. Bọ́sẹ̀ mú fóònù rẹ̀ jáde, sì fi ibi tí ìyá rẹ̀ ti ká ọ̀rọ̀ náà sílẹ̀, ó fi wọ́n wípé ọjọ́ tí wọ́n sọ pàápàá, ìyá mi ní ká ká ohùn àwọn sílẹ̀ láì mọ̀ pé wọ́n máa kú. Mr. Ọ̀kẹ́ mí kanlẹ̀. Lẹ́yìn náà ó ní ìyá Bọ́sẹ̀, torí ẹ̀yin lẹ kù tẹ́ jẹ́ ìyá wọn báyìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, lẹ́yìn tí n bá ti fún yín ní àṣírí yìí, ẹ mọ̀ mi mọ́ o. Bẹ́ẹ̀ bá rí mi títí, ẹ má kí mi, ẹ má pè mí. Bẹ́ẹ̀ bá rí mi láàrin àwọn ọ̀rẹ́ tàbí ẹ rí mi níta tí mo tí, ẹ má ṣe bíi pé ẹ mọ̀ mi rárá. Ah, ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ní ṣé kò sí sà, ẹ dákun ẹ sọ. Bàbá náà ní ẹ̀yin ni mo kọjú sí, torí àwọn ọmọ yìí sì kéré díẹ̀. Ṣé ẹ rí Mr. Adele tí àwọn ọmọ yìí sọ yìí, àṣírí kan ti kó sí mi lọ́wọ́, mo sì ti fi àṣírí náà sórí fóònù tí ń bẹ lọ́wọ́ mi.
Mr. Ọ̀kẹ́ nawọ́ fóònù náà sí gbọ́n ìyá Bọ́sẹ̀, ó ní ẹgbàá ṣe rí fóònù yìí, tẹ́ ẹ bá ti wọlé, ẹ gbọ́ àwọn nǹkan kan tí mo ká sílẹ̀ síbẹ̀. Etí yín báyìí lẹ́ fi gbọ́, èmi kọ́ ni màá sọ fún yín. Ṣé ẹ wá rohun tí mo fẹ́ sọ fún yín ni wípé báwo lẹ ṣe rí ohun tó wà lórí fóònù yìí? Kì í ṣèmi o. Ẹ ò bẹ́ẹ̀ ṣe rí, kì í ṣèmi. Bọ́rọ̀ bá débẹ̀, ta ló fún yín? Kì í ṣèmi. Báwo lè dọ́wọ́ yín? Mi mọ̀ ń pa. Ṣé mọ̀ mi rí? Ẹ mọ̀ mi rí. Ẹ má jẹ́ kí wọ́n fi àwọn agbanipa wá pa mí torí pé mo ṣe oore fún yín o. Ìdí tí mo sì fi ṣe oore yìí fún yín ni láti dẹ́kun ìwà àbàjẹ́ tí Mr. Adele ń wù ní ìlú yìí àti ní gbogbo àgbègbè ìlú yìí. Ó ní àbúrò ọ̀rẹ́ ìyàwó mi kan ní bí ọdún 6 sẹ́yìn. Ọmọ náà lóyún ní ọ̀rẹ́ ìyàwó mi wá sọ fún ìyàwó mi wípé ọmọ yìí ní Mr. Adele ló fóun lóyún. Mr. Adele dẹ̀ ní rárá. Ọmọ yìí sì ń sọ pé Mr. Adele ló fóun lóyún. Mr. Adele ní rárá. Ó tún wáá fi ọlọ́pàá gbé ọ̀rẹ́ ìyàwó mi àti ọmọ yìí wípé wọ́n fẹ́ bà òun lórúkọ jẹ́ nítorí wọ́n mọ̀ pé òun fẹ́ ṣe òṣèlú, tí wọ́n fìyà jẹ wọ́n títí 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 tí ìtìjú òun ló lé ọ̀rẹ́ ìyàwó mi kúrò nílùú àti ọmọ. Nígbà tí ọmọ ń wá bímọ, àwọn èèyàn wá dáwọ́ pé kí wọ́n lọ ṣe DNA. Wọ́n ní tí Mr. Adele bá lóun ò ní ṣe DNA, ẹ̀gbọ́n Mr. Adele kan wà tó jẹ́ pé ọmọ ìyá kan náà, bàbá kan náà, ó lóun á tẹ̀lé wọn lọ ṣe DNA. Tí ẹ̀jẹ̀ òun bá ń bẹ lára ọmọ wọn, á jẹ́ pé àbúrò òun ló ní ọmọ òun, torí òun náà kórìíra ìwà tí àbúrò rẹ̀ Mr. Adele ń wù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ńgbà tí wọ́n ṣe DNA lóòótọ́, Adele ló ní ọmọ yìí. Ń bò wá gbọ́ wípé ẹ̀gbọ́n òun tẹ̀lé wọn lọ ṣe DNA, ó gbé ẹ̀gbọ́n rẹ̀ sígbà ọlọ́pàá, wọ́n fìyà jẹ. Oṣù 6 lẹ́yìn náà ni ẹ̀gbọ́n rẹ̀ ń kú. Ńṣe ni ọ̀rẹ́ ìyàwó mi ń sá kóòlù pẹ̀lú àbúrò rẹ̀ tó lóyún fún un tọmọtọmọ pé kó má lọ pa àwọn. Ó jẹ́ nìkan tó mọ̀ọ́yàn, ó lówó lẹ́nu, ó nípò, ó sì mọ àwọn tí ń bẹ nípò àtàwọn tí ń bẹ níbi agbára. Mo mọ̀ yí pé tọ́lọ́run bá ràn yín lọ́wọ́ pẹ̀lú èyí tí mo ṣe fún yín, pẹ̀lú Ọlọ́run nínú àánú ẹ̀, Ọlọ́run á fi tó ṣe fún ìyá yín ìjófin. Ìdí nìyí tí mo fi fún yín ní àṣírí yìí. Ẹ má wàá sọ yí pé ẹ mọ̀ mí rí o, torí ẹ má jẹ́ kó ti torí tiyín pa mí. Mr. Adele jẹ́ nìkan tó jẹ́ wípé mo súnmọ́ ọba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 800 ni mo fi ń ṣe n mọ̀ rí à ń sọ̀rẹ́ tímọ́tímọ́, ṣùgbọ́n ohun tí mò ń gbọ́ ń pa rẹ̀ lókèrè àti èyí tèmi náà fojú mi rí tí í ṣe ti àbúrò ọ̀rẹ́ ìyàwó mi. Kódà kò mọ̀ wípé mo mọ ọmọ òun rí, ìyẹn ọmọ tó fún lóyún. Torí àsìkò tó ṣẹlẹ̀, ọmọ òun bá ìyàwó rẹ̀ tajà ni, a sì sí nílùú yìí. Ibi tá à ń gbé, ìlú keje là ń gbé lásìkò òun. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, kò mọ̀ wípé àṣírí ń bẹ lọ́wọ́ mi. Torí náà, Ọlọ́run á fún yín ṣe o. Màá gbà yín lámọ̀ràn bí bá fẹ́ lọ gba ọlọ́pàá pẹ̀lú ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ yín àti tí ìyá yín ti fi sí fún yín tẹ́lẹ̀, ẹ má lọ gba ọlọ́pàá nílùú yìí, ẹ lọ gba ọlọ́pàá nílùú kẹrin kẹ́ ẹ lọ fẹjọ́ sùn. Bó bá ṣe jẹ́, ǹjọ́ ń bá ráyè ń pè yín, ẹ má pè mí o, ń pè yín fún ara mi kí n máa gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe ń lọ. Tọ́ kò burú o. Ah, Bọ́sẹ̀ ní yé Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n ìyá rẹ̀ ní yé. Mo dúpẹ́ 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 lọ́wọ́ Mr. Ọ̀kẹ́. Báyìí Mr. Ọ̀kẹ́ ṣe lọ. Yé yé ní ariwo tí ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ pa bí Mr. Ọ̀kẹ́ ṣe ń yí ọkọ rẹ̀ padà tó ń tẹ̀síwájú àti máa lọ. Bẹ́ẹ̀ ni Bọ́sẹ̀ gbáwọ́ lérí pẹ̀lú ẹkún pé yé olówó, kí ni ká ṣe? Ẹ̀gbọ́n ìyá rẹ̀ náà ní yé, àlówó àléèyàn tá lábá wa gba lọ́ọ̀yà ń bọ̀ la fẹ́ rí sí. Orí ẹkún yìí ni ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ wà tí Bọ́sẹ̀ gan sọ pé mummy, ẹ má sunkún mọ́, nǹkan kan gbọ́dọ̀ ṣe yín náà, ejò má lè jẹ́ ríru o. Hey, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Mr. Ọ̀kẹ́ fún wọn ní àṣírí yìí o? Ọ̀rọ̀ náà ti ń lékè kà báyìí. Ẹ bá wa tẹ̀síwájú sí apá karùn-ún ìtàn yìí, àtúnṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó máa lẹ́tìkẹ́. Ẹ ṣé bí ẹ ṣe ń share, ten love, ten subscribe sí abala yìí. Ẹ dákun, ẹ bá wa tan notification yín. Tí a bá ṣe ti ń fi àwọn ìtàn wa ránṣẹ́, ẹ ó lè máa rí wọn. Bẹ́ẹ̀ bá ṣe wá ń rí wọn, ẹ bá wa máa love. Kẹ máa like, kẹ máa share, kẹ́ ẹ sì subscribe sí abala yìí. Ẹ dákun, tẹ́ ẹ báyìí tí subscribe sí abala ìtàn and Update TV, ẹ bá wa subscribe. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ darapọ̀ mọ́ wa ní abala yìí. Ọ̀rọ̀ yẹn á dayọ̀. Gbogbo ohun tó ti ń dùn mọ́ yín nínú ò ní dìbànújẹ́ fún yín. A ò ní sọ ẹrù wa sẹ́bàtà ọjọ́ nǹkan ayọ̀ àwọn ọmọ wa, ẹni lẹ́nu ò ní gbàṣẹ wa ṣe. Àní rí àkóbá tí yóò dẹ́mi wá lógbòdò. Ẹ ṣé, ẹ máa love, kẹ́ máa like, máa share.